Èmi ò rò pé bandit tó ń jà lọ́wọ́lọ́wọ́, mi ò rò pé rúntán kó wá sílé olóyè Sunday Igboho ṣàlọ́jọ́ náà, mi ò rò pé wọ́n kó lọ bá wọn nù gbó.
Wọ́n kó oníṣẹ́ wọlé. Aago mélòó ni wọ́n wọlé Sunday Igboho lálẹ́ ọjọ́ tí wọ́n kó yín?
Ó ṣẹlẹ̀ ní exactly 1:35.
Lóru gànjọ́.
Ẹ̀rí olóyè Sunday Igboho, Àdògán pẹ̀lú ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n olóyè. Ìgbà tó di nǹkan bí aago 9, èmi, Lady K àti ẹ̀gbọ́n mi kan à ń pè ní Ládélé. Àmọ́ lálẹ́ ìjọ́un, ìkànnú àwọn àgbà òṣèré wá kí wọn. Ìgbà tó di exactly 1:30, àkọ́kọ́ ń gbọ́ "Come out." Tẹ̀sí mọ̀ wípé wọ́n ti kọ́kọ́ dáná sunlé olóyè rí. Gbogbo wájú ta lé olóyè, àwọn sójà ti lie down. To the extent pé church ń ṣe service lẹ́gbẹ̀ẹ́ lé olóyè yẹn ń ṣèṣe òru lọ́wọ́. Àwọn sójà lọ bá wọn, DSS lọ bá wọn pé kán pa mic. Wọ́n gba gbogbo fóònù wọn pátápátá. Police station forí ko. Wọ́n kàn di gbúgbúgbúgbúgbúgbúgbú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn yìí. Yíyọjú tí olóyè yọjú látòrí bákóní wọn lókè bá gbé, ẹ̀yin ta nìyẹn nílé mi? Fáyà gbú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 . Wọ́n tó dákẹ́ láàrin ìṣẹ́jú bíi 2. Wọ́n tó tún gbé fáyà. Ẹ mọ̀ nígbà tó wáyé pé tẹ̀yìn ti wájú bá ti yìn tán, wọ́n sáré sẹ́yìn báwọn sójà ṣe máa ń ṣe yẹn. Àmì yóò tó bọ́ wájú. Wọ́n ṣe bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ fìbọn já géètì.
Géètì yẹn ò ṣeé já. Yàrá tèmi ló sì dojú kọ géètì. Bí aláṣọ dúdú tó fò fence wọlé. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní pèsè wọlé ni. Enter two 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 two, enter two two. Ẹbí wọ́n ṣe ń pèsè wọlé yẹn ni wọ́n mọ̀ ń ti chalet kọ̀ọ̀kan. A sì ń ṣe lórí ipa afẹ́ lọ ṣe rally ní July 3rd lẹ́kọ̀ọ́, Yorùbá Nation rally yẹn là ń ṣe lọ́wọ́.
Sójà rí ìnàrówó.
Kódà wọ́n jẹja. Tàti ń gbọ́ oró.
Nínú ilé.
Nínú ilé, bọ́ksà mọ̀wọ̀. Ta ni ọba ń jíṣẹ́ fún ìyá mi pé ọ̀rọ̀ aṣọ funfun pé kú ti dé báyìí? Usman agbábọ́ọ̀lù ni, yóò ṣe wedding ní bí yóò ní ṣe jẹ́ Tuesday, yóò ṣe wedding jọ Saturday. Bó ń ṣe rí i pé kíní kaba òun ti tán sókè, ó ti sá sórí roof. Ìbọn náà ìjà gbogbo roof bọ́. And unfortunately, òun ọ̀bá escape. Onígbà tí wọ́n wọnú chalet tọ̀dọ̀ tiẹ̀, wọ́n rí i pé kò sí nǹkan kan rà pé ọ̀dọ̀ alákọ̀wé dédé. Ọlọ́ọ̀lọ́ba èdè tí ó di àbáyé tí ó ṣe àbí ìyálé ìyá rẹ̀ tí kò padà. Wọ́n kàn tẹ ìkànnú àwọn PCC àbí nǹkan mọ́lẹ̀ ní ọkàn jábọ́ sọ́wọ́n DSS. Ìbọn yẹn wọ́n yìn fún odidi 2 hours 40 something minutes ní wọ́n fi yin ìbọn. Tó bá jẹ́ wípé Àdògán lọ di bí aago 2 ní hòtẹ́ẹ̀lì yẹn ni, aburú wọn ò fò, ikú wọn ò re. Àdògán ti wá pọ́pọ́lọpọ́lọpọ́lọ́, ó ti gbẹ̀gbẹ́ mọ́tò lọ láti wọ main building láti lọ rí i pé sólóyè Sunday Igboho wà dáadáa. Wọ́n ti fìbọn tẹ̀lé olóyè Sunday Igboho ṣàwọnú lé báyìí. Wọ́n sàn wá ìyàwó olóyè. Who is this? Wọ́n wá ní two options. Option one, wọ́n gbé petrol 50 litres dání. The one woman came out of the vehicle. Lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí ni wọ́n kàn sọ̀kalẹ̀ ni ó mú iPad dání ní sọ fún wọn pé no, Ìgbòho ń bẹ nínú ilé. They should catch him dead or alive. Gbàyẹn náà wọ́n ẹsẹ̀ kó babaláwo mẹ́ta ni wọ́n wọlé. Obìnrin yẹn wá sọ fún wọn wípé òun ti ní interaction pẹ̀lú Ìgbòho rí, pé Ìgbòho ní kò sí tóun ò lè dì. Obìnrin yẹn wá sọ fún wọn pé Ìgbòho ló di ológbò. Eyẹyẹ nígbà tí ń ṣe kinní kan ní sàwó kinní kan ní sàwó yá yí padà.
Wọ́n ń pọ̀fọ̀.
Ológbò kan wọ́n rí òbí mẹ́ta ó tún wá. Nígbà àánú bí alábá bẹ̀rẹ̀ sí ní pa ológbò. Ajẹ́pà wọn pa Sunday. Èbó ti di ológbò. Nígbà pé ológbò tó sú wọn, wọ́n bá gbé ológbò kan. Wọ́n gbé lọ, wọ́n lè tán gbé lọ tó tóbi dáadáa. Ìbóyò gangan ni Sunday. Yàrá yẹn ni ìyá tó bí olóyè Sunday Ìgbòho ṣá máa ń sùn. Who is there? Come out. Wọ́n kàn rapid ibẹ̀ nìbọn ti mú Àdògán láyà. Àdògán ò tètè kú. Torí Àdògán ń lu ọlọ́pàá. Àdògán wá ń rọ́, ó wọ́ déta. So ìkànnì àwọn ọlọ́pàá rẹ̀ bó ṣe rí, ó ní, "Ah, ọ̀gá mi." Ó jẹ́ àti orí ọlọ́pàá mọ́lẹ̀ báyìí. "Ọ̀gá mi, God punish you," kíní kan ìbẹ́lẹ̀ lóògùn. Ní wọ́n ṣe resort tó pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò níbọn nìyẹn. Ìkànnì wọn ní abẹ́rẹ́ rí ní níbo ni ọ̀daràn ti rówó kó gbogbo mọ́tò báyìí jọ. Mọ́tò kan tó wá bẹ̀rẹ̀ sí ní sunkún ní G-Wagon. Ní wọ́n ṣe kó àánú àti wọnú mọ́tò. Mọ́tò line up láti ilé olóyè Sunday Igboho dé junction Soka, mọ́tò army. Gbogbo ibi tó surround ilé olóyè Sunday Igboho ṣàpátápátá làwọn army surround.
Express Soka.
Express Soka dé ilé olóyè Sunday Igboho.
Ẹni mọ́tò sójà wà.
Sójà ó ní kókó lórí.
Àwọn ọlọ́pàá tó wà láàrin yín, ṣé wọ́n kó àwọn náà bí ọ̀daràn ni?
Wọ́n fọ́ gíláàsì ṣọ́ọ̀ṣì, wọ́n kó gbogbo fóònù wọn.
Ẹ̀ ń gbà kó ẹ̀yìn 23, níbo ni Sunday Igboho wà?
Àwọn náà ń sáré pé kí ilẹ̀ ọmọ mọ́ bá wọn. Bá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò nìyẹn lóru yẹn náà.
Ó dà Àbújá.
Àkọ́kọ́ yà sí Èkìtì, DSS headquarters. Who is Lady K? Wọ́n pa gbogbo wa pátápátá, wọ́n wà ní unknown gunmen lọ́wọ́. Kò torí pé kété tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, Lady K ti go live. Bá a ṣe gbéra Àbújá nù. A dé Àbújá ní aago 8 alẹ́. Wọ́n wá mú aṣọ, wọ́n fún ní kálukú láṣọ, wọ́n wá ń so aṣọ mọ́ wa lójú. Pé bọ́yá tí ẹ̀fẹ́ lọ fi wá sí firing squad ní. Ẹ sójà wá láti France, wọ́n wá láti kíní kan bá bá yálà yàrá ẹ̀ẹ́dẹ́ àtòdógbó ní ẹ̀ẹ́dẹ́ àtọ̀jọ́.
Gbẹ̀ dé DSS office l'Àbújá.
Ah, nǹkan mẹ́ta tó ṣẹlẹ̀ tí mi lè gbàgbé. Another country entirely ní DSS. DSS ni mo ti fi ojú mi rí Buhari. Wọ́n já gbogbo wa sí hòhò ọmọlúwàbí, àtòbí àtọkùn. Bí wọ́n ṣe mix wa máwọn bandits nu. Buhari wá bá wa ń bẹ̀, òní wọ́n kó wa wá. Buhari ní, "You, I wan divide Nigeria, I go show am pepper." Ntọ́ àti wọ̀nà. Ọwọ́ afẹ́sẹ̀ àwọn ọ̀gá yẹn ní, "Ask you to go after lion, you are coming here with cockroaches." Àmọ́ cell tán fèmí sí ó opposite ti Nnamdi Kanu báyìí. Buhari ní
Ẹ lọ sí comment section fídíò yìí, ẹ máa rí link YouTube níbẹ̀, ẹ click ẹ̀ fún gbogbo interview yìí.